Ṣé àlàáfíà ni mo bá yín lónìí o? Mo kí ọ lórúkọ Ọlọ́run Olódùmarè. Àmọ̀ràn mi tòní, òun ní ní ṣe pẹ̀lú pé kọ́ bá gba kọ́nìyàn ké, kéèké, kọ́ bá gba kọ́nìyàn sọ̀rọ̀, kẹ́ sọ̀rọ̀. Ìgbà kọ́ bá yẹ kọ́nìyàn ṣíkó, kọ́nìyàn ṣíkó. Ọ̀rọ̀ tòní, òun náà ni epo ni mo rù, epo ni mo rù. Nígbà kí ọ̀rọ̀ dójú ọ̀gbagadì, Joseph ó kọjú sọ́bùnrin nì. Ìwé arímimú o, iye epo ni mo rù, ìwọ níyanjú lọ ẹ̀yà. Ọ̀yà ọ̀gá rẹ̀ lè fẹ́ kó lé pápá mọ́ra. Kẹ́ ń pè lọ́yà Fọ́tífà. Òní ká mọ́ ọkùnrin, ọ̀ka mọ́, ọ̀ka mọ́nú yàrá, ọ̀ka mọ́ bí kan tí ṣiṣẹ́, ọ̀ka mọ́ bí kan tí ṣáápọn. Iṣẹ́ ojúṣe kan mú kó ni Joseph yìí ṣe lójoojúmọ́. Gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin, ó yẹ kí kété ọ̀nìyàn náà kẹ́lu iṣẹ́ ká iṣẹ́ àjíṣe. Nkú kọ́ bá tí yóò mí ọ lẹ́kọ̀ọ́, nkú kọ́ bá tí yóò mú jíjẹ sẹ́rùn rẹ, òṣẹ́ lòṣẹ́ jẹ́. Mo wí ọmọ ọ̀dọ̀ lọ ẹ̀ à, kọ́dà wù ìyà lè jẹ ọ́. Òṣẹ́ lòṣẹ́ jẹ́ o. Nǹkan Ọlọ́run bá ti gbé kọ́, Ọlọ́run bá ti mú kọ́, lówó ọba àkókò ni, wàá ṣe, wàá ṣe tọkàntọkàn. Ọ̀gá Joseph ó rí wípé ọmọkùnrin ó jẹ́júlówó, ó rí pé ọmọkùnrin ẹ̀ múṣẹ́ rẹ̀ ṣeré, ọjà kò mú kété nǹkan ní pátákó, o kò lè lọ. Inú ìdùnnú rẹ̀ ní Joseph sì ṣe iṣẹ́ rẹ̀ lọ pẹ̀lú ìyárí. Ṣùgbọ́n ẹ mọ̀ wí ọ̀nìkan ń ṣọdẹ òun. Bá a ní lónìí náà o. Ibi kan yà á nì, àìmọye ọni ní ṣọdẹ rẹ. Àìmọye ọni lèṣù ti kó sí nínú. Wí kan ba ìjọ ọ̀la rẹ kan bá a jẹ́. Joseph gbin, ó rí ké, ó rí wí ọbìnrin nì. Nígbà kan jẹ́ pé ọbìnrin ní ti ka mọ́ ibi ẹsẹ̀ kò gbèjì. Ìwọ obìnrin, n kò kí mi ṣe, ìmí ayé ò ṣe o. Torí lójoojúmọ́ lọbìnrin ní àbọ̀ ẹ bá. Wí kẹ́yà sùn sẹ́gbẹ́ òun, kẹ́ mọ́ kan bí ọ̀rà òun kan líbe, ike mọ́ kẹyìn òun, ike mọ́ kàyà òun, ike yí ọ lé pẹ̀lú òun ẹ̀ sọ ní àmọ̀. Joseph gbẹ̀tán ni láàyè o. Ọmọ wí epo ní rù, ikú oníyanjú, ike mọ̀ bá tèun jẹ́. Ìwọ obìnrin, ń yọ̀ bá ọ ṣe. Obìnrin ní adé alíjọ́ kejì. Àmọ́ bóyá amújíjẹ atán, améwò atán, èèwòlẹ̀ òkèèrè, ọyọ̀ ṣẹ sí wẹrẹ, kẹ́ máa yán lójú. Ṣùgbọ́n wọn ni ẹ jẹ́ Joseph o. Joseph yí epo ní mo rù. Ṣùgbọ́n náà yóò wí bà lónìí. Wí aṣọ àlà lọ. Ìrà kan ṣẹ́jú sí ọ. Ìrà kan kọkọ lẹ́tà sí ọ. Ìrà kan ṣe àtẹ̀jíṣẹ́ lórí tẹlifóònù kan tẹ́ sí ọ. Ìrà kan ń ṣe fídíò. Ẹ̀yà ọ̀rá rán kan mí hàn, kan wí bá nu ti rí, bó ṣe pupa tó lè yí, bó ṣe dáa tó lè yí. Kàn fẹ́ mú ọ mọ́ra, kàn fẹ́ gba ìgbàlà àtijọba ọ̀run, kàn fẹ́ gbà lọ́ọ̀ rẹ. Ṣùgbọ́n náà yóò wí hàn wí epo ni mo rù, ọ̀lẹ́yangi, mọ̀ bà tèmi jẹ́. Ọlẹ́gbàgbọ́ ọgbọ́dọ̀ gbígbóya. Joseph wéè wí àbá àwọn àtẹ̀yẹ òun wéè sí níbẹ̀. Ṣùgbọ́n ọmọ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọmọ Ọlọ́run kan gbàgbọ́, ṣùgbọ́n náà ọmọ Ọlọ́run kan gbàgbọ́ lónìí. Iye epo ni mo rù, ìmọ̀ jẹ́ mi ṣẹ̀sọ́ Ọlọ́run, ìmọ̀ jẹ́ mi ṣe ọ̀gá mi. Joseph gbaṣọ rẹ̀, ó jù sọnù. Nígbà kan obìnrin dì í mú kan dandan sẹ̀. Wí ẹ̀sọ́ ni ká mọ̀. Já sáré ṣeun kà á ṣe ìṣẹ́jú 5 péré ni. Ṣùgbọ́n Joseph mọ̀ wí ìṣẹ́jú 5 ni. Ọyọ̀ náà ní ọ̀run àpáàdì ayérayé nínú iná. Ọjà kò sá. Iye epo ni mo rù, iye ọ̀níyanjú, mọ̀ bà tèmi jẹ́, mọ̀ bọjọ́ ọ̀la mi jẹ́. Joseph ṣó ẹ dàbí ra òde òní hàn, àbí ra kèṣù ti mú mọ́lẹ̀. Àwọn aṣojú smẹ̀smẹ̀, ẹ mọ́mì, ẹ ń kì í wí, kì í ṣe ń kì í wí lè yí, ẹ mọ́mì, ẹ mọ́mì, irọ́, ẹ wí mọ́mì o, ẹ ṣojú smẹ̀smẹ̀. Ẹ bọjọ́ ọ̀la rẹ̀ jẹ́. Ẹ gbàgbé ẹ̀kọ́ ulé, ẹ gbàgbé ibi kan ti jáde á, ẹ gbàgbé ibi kì í mú, ẹ gbàgbé ohun kó gbé dé ilẹ̀ Íjíbítì níbi kò tí ń ṣerú ni. Ẹ gbàgbé Ọlọ́run kì í lókè. Ọmọbìnrin ní wí ẹ̀sọ́ ni kèlúlé. Kọ́ ọ̀gá ti dé, àmùgbà kọ̀gá dé látẹnu iṣẹ́. Bá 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 ni, màá dẹ̀ mẹ́rùn mi jẹ, mi à wí ọ̀nì kankan. Síbẹ̀síbẹ̀ gan, màá dẹ̀ mú wọn kọ́, màá mí wọn kọ́, èmi gan lá sọ dáadáa nípa rẹ níwájú ọ̀gá. Joseph róbè yìí ni o.
Ó ronú débi pé Ọlọ́run kẹ́ ń lòkè, kò jẹ́ pé ó rí un kété kẹ́ lọ. Ẹ bẹ̀rù ọ̀nìyàn ju Ọlọ́run lọ. Lónìí bá Ọlọ́run yá kí ọ lè lọ. Bóyá ọ̀rọ̀ ni kò ti fẹ́ tàn án, ọ̀rọ̀ ni kò fẹ́ mú ipò rẹ̀, ipò ọlá rẹ̀, kò fẹ́ mú tì ọ́ lọ sínú ìṣìnà, sínú ẹ̀ṣẹ̀. Ẹ̀ wí hàn o, wí epo ni mo rù, ọlẹ́yangí, mọ̀ bà tèmi jẹ́. Aṣọ àlà ni mo wọ̀, mọ̀ tako sàlà mi. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Kó n bá ti mẹ́ràn ara rẹ bá ní wí, wí epo lóru, ọlẹ́yangí hàn, àsákò ọ́. Wí aṣọ àlà lọ, elépo hàn, àsákò ọ́. Ire o,